Mo kí gbogbo àwa olóríire ẹ̀dá tí Ọlọ́run ọba kádàrá kí a máa tẹ̀lé ológo èèyàn, tọ́lọ́run ò sì ṣe wá ní olófo pẹ̀lú ògo tọlọ́run àti bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ kábíyèsí àti bàbá wa Sheikh Dr. Tola Yunus Ailara Second. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún àwọn bàbá wa méjèèjì yìí, torí pé ògo ni wọ́n jẹ́ fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. A gbọ́dọ̀ yọ wọ́n tì sẹ́yìn. Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́ fún wọn. Ẹ rí, fún àǹfààní gbogbo ẹ̀yin tí ń já sí pé tẹ bá ti rí fídíò mi, ẹ máa ń fẹ́ sọ̀rọ̀ lé lórí. Màá fẹ́ kẹ́ ẹ jọ kí ẹ máa farabalẹ̀ wo fídíò mi látòkè délẹ̀. Lẹ́yìn yẹn, jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olóríire ẹ̀dá tí wọ́n support wa financially, pé à ribiribi tẹ́ ń ṣe yìí tí wọ́n fi support wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o, kò sì ní bàjẹ́ fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí à ń tẹ̀lé àti gbogbo àwọn cabinet bàbá wa Ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àti gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo fẹ́ sáré yànnàná kan pàápàá lórí ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, àmọ́ tí ẹ mọ kúnlẹ̀kúnlẹ̀, tẹ́ kọ̀ déédéé rí fídíò Kàbísanra tẹ̀sí ń comment. Most especially ẹ̀yin Kristẹni ni ẹ pọ̀ jù nínú àwọn nǹkan báyìí, tẹ̀sí fall síbẹ̀ jù. Kò sì sí ohun tó fà á, ohun tẹ́ ẹ̀ ń gbọ́ òun lẹ̀ ń sọ. Ẹ wọ́n ní wọ́n bú ìmáàmù gbọ́, ẹ wọ́n ní wọ́n bú ìmáàmù, bú ọba, òun ló ń jẹ́ kí gbogbo yín máa wá retaliate lórí social media. Àmọ́ kí ni kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀? Kò sẹ́ni tó ń gbọ́ nu yín. Mo sì máa ń sọ ní gbogbo ìgbà, ìmáàmù ò fìgbà kankan bú ká bàbá wa kábíyèsí rí. Mo wá fẹ́ sọ nǹkan kan. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Ọ̀dẹ́jídé Samuel Jíbọ́lá. Mi mọ ibi tó ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ já lọ́jà àǹtí ẹni Kìrìsìtẹ́nì sì ni. Tẹ́ bá wá lọ wo gbogbo ohun tó máa ń kọ pátápátá, kò sẹ́ni tó máa jẹ́ ọmọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí ò ní sọ̀rọ̀ o. Lára àwọn tí wọ́n ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú rèé, àmọ́ tí gbogbo yín tẹ fold hand, tẹ máa ṣe bẹ́ẹ̀ ní pé ẹ rí náà, gbogbo yín sọ̀rọ̀ ẹ, wọ́n ṣe kinní kan, wọ́n bú ọba, wọ́n tàbùkù bá Kìrìsìtẹ́nì, wọ́n ṣe kinní kan, àmọ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì kò jáde nígbà tí wọ́n sọ̀rọ̀ láàfin. Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, àtààfin ló ti ń wà. Tí bàbá wa Ọba Ghandi tí wọn ò bá fún wọn láàyè láàfin, ó ṣeé ṣe kí wọ́n má rà á láǹfààní àti máa sọ gbogbo ohun tó ń sọ yìí. Yá bàlágà núùsù tí bàbá kan sọ ń gbà yẹn pé wọ́n máa fi pa ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo yín gbọ́ngbà náà, ẹ fò dáǹdì ní ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀gbọ́n ni.
Owó tí àwọn.
Wọ́n lọ wọnú tí àwọn.
Yá bàlágà nùsù.
Yá bàlágà nùsù.
Sọ ọkọjá yín ni.
Ọkọjá yín ni.
Yá bàlágà nùsù.
Yá bàlágà nùsù.
Yìí tẹ́ ń pọ́n tẹ́ ń pọ́n yóò ti kún bẹ́ẹ̀.
Ní tẹ́ ń pọ́n tẹ́ ń pọ́n yóò ti kú ń bẹ́ẹ̀.
Ojú egbò yóò ti sàn.
Ojú egbò ti sàn.
Bàbá wa ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Wọ́n lọ wo Súrátù Káfí.
Wọ́n lọ wo Súratul Kahf.
Bàbá tí wọ́n lọ sọ fèmí.
Bàbá tó bí wọn lọ sọ fáwọn bàbá wa Ahmad Tijani.
Wọ́n ní wàhún rùkúdú.
Wọ́n ní wàhún rùkúdù.
Ẹ lọ wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ lọ wo bẹ́ẹ̀.
Nákàlí rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má yọ̀lẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí.
Ẹ má yọ̀lẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí.
Ẹ bá bá àwọn àwo ṣé wọ́n ti gbé kó.
Bẹ́ẹ̀ bá bá wọn.
Ẹ̀yin náà wo nìyẹn, gbé nǹkan yín kó.
Ẹ gbé nǹkan yín.
Now wọ́n tún wá tún sọ ìmíì ní Friday pé ẹ ó kó kú ni, tó bá máa kú kó kú.
Bọ́ bá kú bẹ́ẹ̀ lóye létí tán nù. Oyè létí.
Gbogbo yín ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣàbòsí? Àbí gbogbo yín máa sọ pé ẹ gbọ́ bó ṣe lọ lórí, bó ṣe go viral lórí social media lẹ́ni tí wọ́n fi ṣe mọ́ọ̀mù láàfin? So definitely, tó bá jẹ́ òun gangan ni mọ́ọ̀mù gbogbo òlu, bí ó ṣe máa pààyàn nìyẹn. Àmọ́ nítorí wípé etí ọ̀tẹ̀lẹ̀ fi máa ń gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ wá ní káwa kan fò dáhùn ká má tó àṣírí yẹn sáyé. Gbogbo yín wá ń pariwo ẹ Kàbísanra, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ó ní máa nǹkan mo máa play voice èmi àti máa yẹn. Máa yẹn wà ní bóyá UK àbí nǹkan kan, mi ìmọ̀ bíi tí máa náà wà. Bàbá yẹn ń jẹ́ Emmanuel Adé. Emmanuel Adé. Ṣẹ́rí máa yẹn, tó bá sọ pé Màdàrú ayé àtọ̀run máa yẹn ló yẹ kí wọ́n máa pè. Ọdún èmi àti ẹ̀ sọ̀rọ̀ lórí conversation, ẹ jẹ́ kí n tẹ̀ play ẹ̀kẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni, àmọ́ nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, sọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹni ṣé àwa dá sọmọ ọ̀rọ̀ Abẹ́òkúta ni? Sọmọ Ògbómọ̀ṣọ́ kan dá sọ̀rọ̀ Abẹ́òkúta ni? Ẹ sọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹni, ó ṣe wá lé kankan mọ́ ọ báyìí náà, ó ṣe wá lé kankan mọ́ ọ báyìí náà, àbí ó ṣe wá lé fún ọ báyìí? Ọmọ forí kó ntọ́ yẹ kó forí kó, ọmọ forí kó ntọ́ yẹ kó forí kó sa. Èwo ni olóríire olórí ẹ tó ń bẹ̀yàn sọ̀rọ̀ tó bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ẹni tí ò yé? Èwo ni olóríire wọ́n ń pè? Kí ni ń bẹ́ẹ̀ bí lìmọ́ọ̀mù? Kéèyàn jẹ lìmọ́ọ̀mù, kí ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Bí ẹ bá jẹ́ kó ń jẹkújẹ, bí ẹ bá jẹ́ kó ń jẹkújẹ lọ́pọ̀lọpọ̀ yín, kí ni ń bẹ́ẹ̀ bí ká jẹ lìmọ́ọ̀mù? Kí ni ń bẹ́ẹ̀ bí? Kí ni ń bẹ́ẹ̀ bí ká jẹ lìmọ́ọ̀mù? Ọ̀gá rẹ̀ ṣé nítorí pé ó fẹ́ jẹ lìmọ́ọ̀mù ló fi resign bí iṣẹ́? Ó fẹ́ jẹ lìmọ́ọ̀mù. Èmi mọ lamẹ́ríkà bí báyìí, mo mọ àwọn ọmọ yẹn pásítọ̀ tó yẹ kí wọ́n bẹ nu US Army, àmọ́ yẹn pásítọ̀ tó ń bẹ nu US Army, n ò fi nítorí pé àwọn jẹ pásítọ̀ káwọn fi army tí wọ́n wà wá inú army tó yẹ pé sọ́jà ni wọ́n, sọ́jà ni wọ́n tí wọ́n ń ṣiṣẹ́. Ọ̀gá rẹ̀ nìkan lórí civil defence lòun lórí resign inú civil defence ló fẹ́ jẹ lìmọ́ọ̀mù. Ṣé wọ́n fún yẹn lówó oṣù bíi lìmọ́ọ̀mù ni? Ṣé iṣẹ́ ni? Iṣẹ́ ni iṣẹ́ lìmọ́ọ̀mù? Iṣẹ́ pé à ń lídìí àwọn èèyàn bí irun, ṣé ìyẹn ló jẹ́ kéèyàn ló ní kéèyàn ó fi ṣẹlẹ̀? Tí ẹ bá jẹ́ pé ọ̀gá rẹ̀ náà ó láníyàn burúkú. Gbogbo ẹni tó máa ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tó bá jẹ́ mùsùlùmí, tí bí wọ́n yan ọ̀gá rẹ̀, wọ́n yan ọ̀gá rẹ̀ sí lèmọ́ọ̀mù, tó bá lóun òun ọ̀gbà, òun kọ̀gbà náà ni, kọ̀gbà náà ni. Yes, because ọmọ Ògbómọ̀ṣọ́ ni and is a Muslim, ó lè entitled sí opinion rẹ̀. Everybody have entitled to his own opinion. Tẹ́nìkan bá sọ pé ṣé ọ̀gá rẹ̀ nìkan ni, ṣé Ògbómọ̀ṣọ́ Central Mosque nìkan ni mọ́ṣáláṣí níbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni? Àìmọye mọ́ṣáláṣí tó tóbi ju Ògbómọ̀ṣọ́ Central Mosque lọ táwọn yẹn dẹ̀ ń kírun bẹ́ẹ̀. Àtìgbà tó ga rẹ̀ ti wò Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò ní sinmi. I want to tell you today kó lè mọ̀, Ògbómọ̀ṣọ́ ò ní sinmi, kò ní sinmi. Àwọn èèyàn àwọn làwọn like ẹ̀. Òun bọ̀ bá wa, ọwá ní ká máa wà lẹ́yìn ẹ̀. Bó láti bọ̀ wà lẹ́yìn ẹ̀? Ọgbọ́n bí ṣe ń bọ̀ bá wa ni ń pe àwọn ẹnìkan lẹ́rú, ẹrú kan ló jẹ́ kí wọ́n máa bọ́ àwọn ẹrú. Sọ́hun bẹ òun bẹnu kínní. Ìwọ tó ṣe mọ́tò mélòó lọ̀gá rẹ̀ rà? Kó o sọ fún mi, mọ́tò mélòó ló rà? Mọ́tò tó ń gùn wọ́n fi bùn ni, mọ́tò tó ń gùn wọ́n fi bùn ni, aṣọ tó ń wọ̀ wọ́n fi bùn ni. Àìmọye nǹkan tó yẹ pé wọ́n fi bùn, kò fowó ara rẹ̀ rà, ó ṣiṣẹ́ ni. Nígbà tí ò ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ni. Gbogbo nǹkan tó ń lò wọ́n fi bùn ni. So kó sọ fún mi, mọ́tò mélòó ló gbé wá s'Ògbómọ̀ṣọ́ tí ń gùn? Gbogbo àwọn mọ́tò tí ń gùn wọ́n fi bùn ni. Kí wàtọ̀, kí ni yàtọ̀, kí ni yàtọ̀ pẹ̀lú ń bára òun àti ń bára tí ń tọrọ, àwọn Aláwùsá tó ń tọrọ bára, kò sí yàtọ̀ láàrin wọn.
Ọ̀gbẹ́ni, ẹ má bínú o, ẹ kú jọ mẹ́ta. Ẹ ó yẹ kí ẹ tiẹ̀ kọ́kọ́ kí mi. Ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ tipẹ́. December 20, December 24 láti sọ̀rọ̀, December 23, 2024 láti sọ̀rọ̀ last. Ó yẹ kí ẹ tiẹ̀ wá sọ pé, "Ah, ọ̀gbẹ́ni, happy new year o." Ẹ sọ yẹn, ẹ kò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ direct. Bínú ṣe ń bí ilẹ̀ ṣe gbé wá, èmi náà tẹ̀lé gbé wá, bínú ṣe ń bí mi lèmi náà ṣe máa fi dá a padà. Ẹ má bínú o. Ẹni kí ló kàn mí kankankankan pẹ̀lú ọ̀rọ̀ kìíní? Kí ló kàn yín náà kọ̀kọ̀kọ̀kọ̀ pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́nkejì sà, ṣé tó bá jẹ́ Pásítọ̀ Adébóyè lẹ́yìn kan ń bá wí tó ń bú ẹ ní fèsì, àbí ẹ sọ pé kínní ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin Kìrìsìtẹ́nì kẹ̀rí ó ní gbogbo nǹkan yẹn kòkò mọ́. Ẹlòmíì kì í ṣe ọmọ Rìdíìmù rárá o. Iṣẹ́ tó ṣe máa gbé ọ̀rọ̀ Rìdíìmù sórí bí ẹni pé kìíní. So tẹ́yìn ò bá wá lè fèsì irú ẹ̀, definitely bóyá ẹ̀yin wá gọ̀ lọ́dọ̀ ara tiyín ni o. Àmọ́ èmi ò gọ̀, wọ́n sì kọ́ mi nílé ọgbọ́n. Ọ̀hún lè máa bú àáfàá tiwa káwa lanúlẹ̀ ká máa wò. So kò jẹ́ bí ọ̀rọ̀ àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ sọ, ẹ kọ́kọ́ jẹ́ yẹn náà, kẹ́ máa jẹ́ sọ́gọ́ náà, mò ń bọ̀.
Ó wà ń pe ó ń pe ó ń pe àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà ọmọ ẹrú, wípé ẹrú kan ní ń jẹ́ wọn bú ẹrú, ń pè àwọn lẹ́rú. Á wò báwa lẹ́rú ni o, bóun lẹ́rú ni o, á padà wò.
Ẹlẹ́nkejì ń bẹ̀ sà, ẹni ẹ ọ wà ní Amẹ́ríkà tó jẹ́ pé pásítọ̀ ni wọ́n tí wọ́n ń ṣe sójà, tí wọ́n ń ṣe kìíní ọ̀rọ̀ ó wà bẹ́ẹ̀ náà lóòótọ́. But ẹ má bínú, ṣẹ́yìn ò níṣẹ́ ní Amẹ́ríkà tẹ́ wà yẹn ni? Because ẹni tó bá níṣẹ́ ò ní máa ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe. Àmọ́ àwọn kan tó wà lamẹ́ríkà tọ́wọ́n náà dẹ̀ ń rí sínsìn ohun tá à ń sọ. So now, ẹni ìmọ̀ọ́mù resign, ṣé ẹ mọ reason tó ń fi resign? Ẹ̀yin ò ṣe pé ìlú yín Kẹ́ ẹ bi àwọn olóyè léèrè pé kí ni reason tó fi resign. Ṣé báwọn olóyè yìí náà ni tí mọ́mù bá ti kírun tó ń Friday, ìmọ̀mù máa wá sílé láti wá ṣe iṣẹ́ wọn torí ijọ́ 3. Mo fẹ́ ṣàlàyé fún yín ni, ẹ deserve ẹni téèyàn gbọ́dọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ fún o. Àmọ́ mo kàn wò pé téèyàn bá jẹ́ kẹ́ ẹ gbọ́n gbà míì náà, ẹ máa rò pé ṣe lẹ́yìn nìkan lẹ gbọ́n jù láyé ni. So now, ìmọ̀ọ̀mù máa wá sábẹ́kúta tó bá ti kírun tán Friday, ìgbà míì Sunday náà máa dé, ìgbà míì Monday láti lọ síbi iṣẹ́.
Ṣàlàyé kankan eléyìí ò deserve kí.
So ẹ jẹ́ ká ṣàlàyé fún un kó lè bó dàbí làákàyè wọn ò fẹ́ pé lamẹ́ríkà yẹn, bóyá òtútù Amẹ́ríkà ti fẹ́ sí wọn lọ́pọlọ ni. So now, nígbà tí àwọn ìlú fúnra wọn ni wọ́n sọ wípé kò lè máa ṣe mọ́ọ̀mù kó tún máa lọ ṣe ẹ kó tún máa lọ kó kakí sọ́rùn nílẹ̀ Yorùbá tiwa, pé àfi kó lọ resign. So ìrísí tí ìmọ̀ọ́mù fi resign nìyẹn. Kì í ṣe pé ebi ń pa ìmọ̀ọ́mù, kì í dẹ́ ṣe pé òye ìmọ̀ọ́mù yín ló jẹ́ kí ìmọ̀ọ́mù ṣoríire. Mo gbọ́ program tẹ́ ẹ wo tẹ́ ẹ ṣe ní àná tẹ́ ẹ ń gbé mọ̀ọ́mù ṣépè. Mi kò sọ̀rọ̀ ni mo ti But mo wá rí i pé bẹ́ẹ̀ ṣe ṣagbádá gẹrẹjẹ ìbò ti dàbẹ́ pé ìpè já yín tó tẹ́ pé ò bá já yín ni ẹ ní ṣépè fún ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn.
Èpè ti jà wọn náà.
Now, ẹ ń sọ nínú program yẹn pé kí ló ní, kí ló jẹ́ tí màá rí pé wọ́n dì í mẹ́rù lọ Amẹ́ríkà, ta lẹ́yìn gan, kí lẹ jẹ́, Kí lẹ já mọ́?
Ilẹ̀ jámọ́. Ilẹ̀ ti wá.
Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà gan, ẹ wò, ẹ jẹ́ àgbàgbé o, ẹ jẹ́ àgbàgbé. Bẹ́ẹ̀ ṣe hustle lamẹ́ríkà làwọn náà hustle ní Nàìjíríà. Ẹ̀yin gan olówó tó wà so kẹ́ ẹ gbẹ́nu sọ̀hún, kẹ́ ẹ gbé gbogbo ara yín sọ̀hún, kẹ́ ẹ gbágbá agbádá gẹrẹjẹ yín sọ̀hún.
Ẹ ọ̀gbẹ́ni, salary superintendent tí ọ̀gá rẹ̀ jẹ ní kínní kò lè gba ₦2 million láyéláyé. Wọn ò bíire, wọn ò bíire, kò lè gba ₦2 million láyéláyé. Wọn ò tiẹ̀ bíire. ₦2 million kẹ̀, kò lè gba ₦2 million bó ṣe wà yẹn. Èmi, salary mi o ₦2 million tèmi dákọ yẹn, salary mi ó times three rẹ̀, ó times three rẹ̀ gan, tí ó bá times four rẹ̀ gan. Salary tèmi ń gbà lóṣù, tí mò ń gbà lóṣù so kí ló fẹ́ sọ? Kó sọ kí ló fẹ́ sọ. Owó tí ọ̀gá rẹ̀ ń gbà, owó tọ́gá rẹ̀ ń gbà, owó rẹ̀ ọ̀tí wọn ò tiẹ̀ bí 2 million kẹ̀, 2 million, 2 million. Àwọn rep state gan, àwọn rep state gan, ṣe salary wọn gan ó kọjá 2 million. Jati jati, wọ́n á sọ fún mi pé yọ rè mí yọ.
Bàbá, mo inú mi dùn pé sọ pé mi ò sọ pé inú mi dùn pé ẹ sọ pé 100,000 ẹni ó lé ní kò lè gba 2 million. Àdúpẹ́, ó ṣàṣì ń gba, á ṣàṣì lé ní 1 million plus. So lẹ fi máa mọ̀ pé kì í ṣe olóòórùn. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń gbẹ ṣé nítorí ẹ̀ ń gba $2,000 lóṣù lẹ ṣe ń sọ pé ẹ̀ ń gbowó gidi?
Ìbàdàn road wọ́n lè.
Ọlọ́run á kó yín yọ o, Ọlọ́run á kó yín yọ o.
Okay.
Bàbá, àkọ́kọ́, mo ti sọ fún yín pé ìmọ̀ọ́mù ò bú ọba, àmọ́ tẹ bá wá ná bọ́ba, ṣe bí ó yẹ kí kábíyèsí náà bú wọn padà ni, àbí sẹ́yìn lẹ fẹ́ bá wọn jà ni? Ẹ wo, ẹ lọ jókòó jàre, Ọlọ́run á ṣàánú yín. Wọ́n ní Ògbómọ̀ṣọ́ sitting down a gun powder. So ohun tó sọ yẹn ń gbà yẹn, wọ́n ń try láti advice àwọn èèyàn pé kán má jẹ́ kán ọjà mọ́, kán jẹ́ wọn ó bẹ kábíyèsí, kán bẹ wọn tó bá yẹ kán bẹ. So kí ló wáá fi di wàhálà lórí ẹ̀ tí bá ṣe pé alábòsí ni gbogbo yín sẹ́, àti ẹ̀yin tẹ́ wà ní outside, ẹ̀yin gangan ni wàhálà lù. Ṣe bẹ́ẹ̀ lẹ́ ń sponsor ọmọ Mọ̀rúfù Arósóbí, àbí kí ló porúkọ ẹ̀, tẹ́ fi ń pè wọlé lánàá, tẹ́ fi ń sọ̀rọ̀, tẹ́ ń gbé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ṣépè?
Lẹ́ni.
Ètò Pípù yẹn ni tí olórí burúkú, olórí burúkú tọ́lé àtì pé ìgbẹ́rú ẹrú bàbá rẹ lẹ́rú bàbá lòsí ọmọ àlè tó wá bàlújẹ́ wọ́n tálẹ́rú.
Yes sir. Kò yé mi àti mẹ́rù kò àmọ́ tí ń pè lẹ́rù.
Tọ́lé àtì ló gbé wá sóògùn ọ̀ṣọ́, mọ́tò mélòó ló gbé wá sóògùn ọ̀ṣọ́? Sọ fún mi.
Kọ́dà kò gbà yẹn kò tí kò Gbà yẹn kò nínú gbọ̀ngàn kò nínú.
Sọ́tọ̀ ń wọ̀ wọ́n fi bọ́n ni. Sọ́tọ̀ ń wọ̀ wọ́n fi bọ́n ni. Ògùn wọ́n fi bọ́n ni. Mélòó lọ kọ́ sóògùn ọ̀ṣọ́? Tálẹ́rú yẹ ẹ lẹ́rú, yẹ ẹ lẹ́rú, àwọn bàbá ńlá bàbá rẹ lẹ́rú, ìwọ tọ́lé àtì tálẹ́rú ló ń bẹ̀ẹ́ sí ẹrú alájẹ ẹ tọ́lé àtì.
Kémi wá máa gbẹ̀yìn ṣépè sí ṣe bẹ́ẹ̀ ni mò ń bá yín sọ̀rọ̀ bí ọmọlúwàbí, àbí mi tí bá ok, mo ti bú yín, àmì ìbú yín, mò ń bá yín sọ̀rọ̀ ọmọlúwàbí ni. So Ọlọ́run ní jó bàjẹ́. So ẹ wo bàbá, ẹ lọ jókòó jàre, Ọlọ́run á ṣàánú yín lórí ẹ lápá yẹn, lápá yẹn lọ ná.
Ilé mélòó ló kọ́? Ilé mélòó ló kọ́ lẹ ṣáà ń pariwo? Ilé Kí lèmi ti yín pẹ̀lú ilé tó kọ́?
Kí ni tiwọn pẹ̀lú ilé tó kọ́? Ẹ wá yálé ẹ̀gbẹ́.
Ṣe ẹ fẹ́ yálé tọ́lé àgbé ni? Bẹ́ẹ̀ náà kọ́lé sógbòmọ̀ṣọ́, ìwọ wà ń tiwa pẹ̀lú ẹ kọ́lé.
Ta ló ń wálé wọn?
Ta ló ń wálé yín gbé láti gbé? Ìbẹ́yìn lẹ mọ ilé tẹ fẹ́ kọ́. Ẹ̀yin mọye ilé tí tọ́lé akọ́ ni. Ẹ mọye ilẹ̀ tó rà fáwọn ọmọ kéwú kó tẹ̀ tó di kó dì mọ́mù rárá. Ẹ̀yin tẹ́ wọn tó ń tẹ̀lé yín, ebi ń pa wọ́n.
Èèyàn mélòó ló help?
Ẹni mélòó lẹ help yìí láti gbọ́ tẹ̀ ti wà lÓgbómọ̀ṣọ́? Mo bẹ tẹ̀ ti wà l'Amẹ́ríkà, ẹni mélòó lẹ help tẹ̀ wá sọ ẹni?
Ta ló mọ orúkọ
Ta ló mọ? Ok, ta ló mọ orúkọ yín? Ẹ má worry, mo dẹ̀ máa wá cast orúkọ yín. Ẹ wá rán wọn tó máa gbé yín ṣépè pé, ah, Emmanuel abẹ ọ, Emmanuel ò gbádùn ó náhùn kú dàdú. Ẹ̀yin tẹ́ ẹ láhùn yìí àbí tẹ́ wá ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé o, màá bá yín fà o.
Ìwọ gan-an, èmi lè help ẹ, èmi lè help wọ, ìwọ, èmi lè help ẹ. Ìwọ gan bó ṣe wà, èmi lè help ẹ. Tó o bá súnmọ́ mi, tó o bá jọ lọ́rọ̀ mi, èmi lè help ẹ. Mi ò mọ̀ rí o, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ló yẹ kí n mọ̀, àmọ́ èmi lè help ẹ. I can help you to be a better person. I can help you than what you are doing today. I can help you. Ilẹ̀ mélòó ni onítọ́lé àti ra ilẹ̀ fún àwọn ọmọ kéwú? Ọmọ kéwú ni ra ilẹ̀ fún? Àmọ́ ìwọ tó o bá tiẹ̀ kéwú, ṣé ọ̀dọ̀ tọ́lé àtiwọ́ ti kéwú? Ọ̀tọ̀ ní ká kéwú, ọ̀tọ̀ ní ká ní làákàyè. Ọ̀tọ̀ ní kéèyàn kéwú, ọ̀tọ̀ ní kéèyàn ní làákàyè o. Ọ̀tọ̀ ní kéèyàn ní làákàyè, nítorí pé tí tó bá jẹ́ pé ọ̀gá rẹ ó ní làákàyè ni, àgbékalẹ̀ ọ̀rọ̀ yóò mọ̀ bí ó ti gbọ́rọ̀ kalẹ̀, kò ní bọ́ ba mọ́, kò ní bọ́ ba àlú ẹ̀. Gbogbo ẹni tí ń bá ń bọ́ ba àlú ẹ̀ kò ní làákàyè ni, kì í ṣe ẹni tó ní làákàyè.
Bàbá, ẹ lọ jókòó. Gbogbo kò tẹ́lẹ̀ ẹ níyẹn kò ṣàǹfààní nígbà tẹ́ ẹ ti wúlò fún èèyàn kankan. Now ẹ sọ pé mo dàbí oníbàárà, mi ìṣàtọrọ báárà wájú yín rí. Now ẹ tún wá ní iṣẹ́ wo mo ṣe. For your information, ó yẹ kẹ́ ẹ ti wo DP mi now, ẹ ti mọ̀ pé ẹ lọ fi làákàyè gbé. Ẹ lọ wo DP mi, ẹ lè mọṣẹ́ tí mò ń ṣe. Ṣẹ́ ti gbọ́? Ọlọ́run á jẹ́ kí làákàyè yín ó pé. Ẹ náà ẹ̀kọ́ lẹ́sẹ̀kọ̀, ẹ̀kọ́ lẹ́sọ̀gbọ̀mọ̀ṣọ́ ìkílà kí wá láǹfààní? Vanity upon vanity. Ẹ̀ṣẹ̀ rúlẹ̀ Amẹ́ríkà yìí, tẹ́ ń fọlẹ̀, tẹ́ ń fọdì fún wèrè, tẹ́ ń fọdì fókù, irú yín wá ń bẹ́ mi sọ̀rọ̀. Èmi ń jẹun tó wù mí nì, kì í ṣe pé ojí ojí mi mò ń bá ṣe ẹni mò ń ṣerú tẹ̀lé tọ́lẹ́à. Ó pè mí kí n ṣerú tẹ̀lé tọ́lẹ́à ju irú yín lọ. Ẹ̀yin olóòórùn, ẹni mélòó ló wà lẹ́yìn yín? Ẹ jẹ́ tètè padà kẹ́ lọ́ fọdì fókù yín. Ẹ òun náà là ń wò lọ yìí nà ó. Kí ló wá ń bà yín lẹ́rù tẹ́ fi ń wá pé kàbí sanra? Ẹ dẹ̀ ń bá mi fà, ẹ ń bá mi fà, ẹ ń bá mi fà á. Ẹ jájọ máa wò lọ nà ó, àbí kí ló dé? Ṣé mo wá le tó bẹ́ẹ̀ yẹn ni? Ó dáa o, kò sí wàhálà, Ọlọ́run á ṣàánú gbogbo wa o. Ẹ jájọ máa wò lọ, but bàbá, ẹ padà sẹ́nu iṣẹ́, ṣe ti gbọ́? Kẹ́ ẹ lọ fọ ìgbẹ́, ẹ lọ fọ̀dí fún òkú tẹ́ ẹ ń fọ̀dí fún, bóyá arúgbó lè dẹ̀ ń fọ̀dí fún làbẹ́ ń fọyín fún. Ẹ tètè lọ ṣiṣẹ́, ti gbọ́? Ẹ má bínú, ṣe gbọ́? Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ẹ yẹ kí n gbọ́ last voice yín ká tó wá mọ́ tá a máa fi conclude lé lórí. Okay, this is our end of discussion for today. Mo ti láì so ẹni tẹ́ bá fẹ́ sọ, ẹ lè pe Tọ́lé akẹ́ bá sọ lórí pé ẹni ẹ lè help mi yẹn, ẹ ṣe ẹ di help mi. Ṣé ibi tí mo wà yìí, ẹ kọ́ mọ bí Ọlọ́run ṣe ṣàánú mi tó ni. Ọlọ́run ṣàánú mi gan o, torí mo yáyọ ọkàn lórí ohun tọ́lọ́run ṣe fún mi. Mò ń jẹun lásìkò, inú ilé mi ni mò ń gbé. Kódà èmi àti ọ̀gá mi la jọ ń lọ yìí, inú mọ́tò gidi pẹ̀lú AC la wà, tí AC ń fẹ́ sí wa lọ́pọlọ. Ṣẹ́yìn igun lẹ́sọ̀ọ̀sì ní ẹwà ni ẹ̀wọ̀n bí yín ire táàsì ló máa pa yín dànù, kò jẹ́ kẹ́ ẹ lè ra mọ́tò sídìí. Ẹ̀yin náà mọ̀ pé táìsì lẹ̀ ń mú. Ẹ wo àwọn fámìlì tí wọ́n ní ebi ṣe ń pa àwọn yẹn, ẹ lọ bá wa help wọn, ṣe ti gbọ́? Ẹ help wọn kán yé máa pariwo lórí social media. So ẹ wo irú bọ̀bọ̀ tẹ́ ń fún ní 10,000 kó máa fi bú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ sì máa help ẹ lọ pẹ̀lú 10,000. Ẹ mọ̀ pé yẹn ò ní làákàyè bọ̀. Irú èmi nísìn pé ẹ tẹ̀ fẹ́ pé irú yìí fẹ́ bá mi sọ̀rọ̀ lásán, ó yẹ kẹ́ ẹ máa dúpẹ́ pé mo bá yín sọ̀rọ̀ ni o, mo fún yín l'audience. Irú yín, ẹ mọ iye táwọn èèyàn ń send sí mi pé kí n tó lè bá wọn sọ̀rọ̀ rárá. Mi ìgbà rárá máa sì gba 10 million orí ó ká wọn lára. To change you to the better person, better, better person òun lẹ́yìn wà. Bàbá, ẹ má wọ, mo tẹ̀ ń pé Ṣé tó mi bí lọ́mọ ìwo ni bàbá wèrè kan mi ti ẹ̀ pè é bàbá mọ́, bàbá kọ́ máa pè Emmanuel. Èmi àti ẹ ti dẹgbẹ́ torí for you to come to my DM like this, àtijọ́ dẹgbẹ́ nìyẹn. Tó bá mi sọ wórówóró wórówóró ló ń sọ náà, but má worry, wàá gbé sí ẹ láìpẹ́. Ah, mo dẹ̀ ti ń lo ẹ fún ẹ lẹ́. Ah, kò dẹ̀ kó jẹ́ kí n lo ẹ fún ẹ. Wò bí mo wá ń lo ẹ fún ẹ sí, wò bí mo yẹn ń lo ó fún ẹ, ìwọ tí mo ti ń lo ẹ fún tẹ́lẹ̀. Sorry ẹ. Gbogbo ẹ̀yin bá sí mi, gbogbo ẹ̀yin bá sí mi, ẹ bá mi sọ fún Emmanuel pé kó sorry torí láìfún mo wà. Ṣẹ́yìn náà ti gbọ́ ọ̀rọ̀ máa yìí, ẹ ti rí i pé màdàrú ayé àtọ̀run lélẹ̀. Now máa yẹn wá tún pè sórí prógráàmù idiot kan, wọ́n wá jọ ń rẹ́rìn. Ẹ wá expect káwa ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ká gbọ́, káwá fold hand. Máa yẹn ń ṣépè fún mọ́ọ̀mù, ó ń sọ̀rọ̀ sí mọ́ọ̀mù, ẹni tó ń ṣe prógráàmù yẹn sì ń rẹ́rìn. Wọ́n sì ń sọ pé àwọn fẹ́ kí ìlú ó tò. Ẹ máa gbọ́ o, àwọn tí wọ́n fẹ́ kí ìlú ó tò o. Ẹnì yẹn ń ṣépè fún mọ́ọ̀mù, ó ń gbé wọn ṣépè pé.
Ẹ káàbọ̀
Kílípù yẹn ni.
Ẹ̀yin náà lẹ́ni.
Ètò.
Yes sir.
Kílípù yẹn ni tí olórí burúkú tọ́líàtì pé ìgbẹ́rú ẹrú bàbá rẹ lẹ́rú bàbá lòsí ọmọ àlè tó wá bàlújẹ́.
Ta lọmọ ẹrú kínní kan? Ṣé àtayébáyé kọ́ la ti ń gbọ́ òwe pé ìgbà kínní kan ló mú ní búgbẹ ẹrú? Ṣé mọ́ọ̀mù ó dárúkọ ẹnìkan ni? Ẹ wá gbọ́rú èpè tí máa yìí ń ṣẹ́. Ó tún ń fi ìyá ìmọ̀ọ́mù ṣépè, ó sì ló wà l'Amẹ́ríkà. Emmanuel Adé, you are very stupid. So gbogbo ẹ̀yin blogger tẹ ṣẹ̀ṣẹ̀, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni, bóyá ẹ ti dé tipẹ́, I don't even know all these bloggers, but mo kàn máa ń rí i pé they normally tag me tí wọ́n bá ṣe fídíò kan, mo dẹ̀ máa ń rí fídíò wọn. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó sọ̀rọ̀, kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ takù Kàbí Sanra, àbí kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ takù ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ farabalẹ̀ digest ohun tí wọ́n bá rí yẹn, ẹ wò ó kẹ́ ẹ tó sọ̀rọ̀ lé lórí. Ìmọ̀ọ́mù tàbùkù bá ẹni Christian, ìmọ̀ọ́mù mọ Christian tó ń bá wí, tá a sì gbé fídíò ẹ̀ jáde. Ẹ máa retí ní part 2 fídíò mi, ta ni ìmọ̀ọ́mù ń bá wí gangan, kí ni ó fà á, á wàá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹ̀. Torí pé gbogbo ẹ̀yin Christian kan tẹ́ ń jáde lẹ̀ ń sọ̀rọ̀, ẹ kàn ń bẹ̀rẹ̀ sí ní èyí tó ṣẹ̀ jáde yìí, ó kàn bẹ̀rẹ̀ sí ní ṣe yánmayànmá, á post, á tún kọ ìmọ̀ọ́mù. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má ṣaláì dúró tiwa. Ọ̀làlà hawla wàlà quwwata illa billah aliyel azim. Gbogbo àwa tá à ń tẹ̀lé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àbí tá à ń tẹ̀lé ìlú Ògbómọ̀ṣọ́ pé kó má bàjẹ́, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ nìkankan wa. Àmẹ́yìn tẹ́ ń ronú pé kó dàrú, kó bàjẹ́, kí wọ́n yọ ni, kó kú ni, kó ṣe kíní kan yẹn, ẹ̀yin nu Ọlọ́run ni. Sálámù alaykum.